It is almost 20 minutes before 6 a.m. And if I'm right, today will be of the month of July, which is countdown to the biggest event that many expectation, many discussion have taken place in Nigeria. So I'm going to turn my camera around. It's a beautiful weather, a little bit windy, but this is what we do to keep fit in the morning. So let's turn the camera around and take our walk as we are preparing just for about 20 minutes walk. So mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko pé ẹ darapọ̀ mọ́ mi ká jọ ṣe exercise tàárọ̀ yìí and let's take a walk. I say good morning. Gbogbo ohun tí à ń sọ fẹ́yìn èèyàn wa ni pé gbogbo ilé tẹ̀ ń rí, these are housing estate tíjọba kọ́ fáwọn mẹ̀kúnnù. O ní láti máa fúnra ẹ ní hypertension pé o fẹ́ lọ ra ilẹ̀, o fẹ́ kọ́lé, tọmọ nílẹ̀ máa wá máa gbalẹ̀ mọ́ ẹ lọ́wọ́. All you need to do, it's very windy. Àmọ́ bí òjò máa tún rọ̀ lénìí, but ó wà windy láàárọ̀ yìí. And aago tó wà lọ́wọ́ mi tí bá fi wọ̀nyí so that kẹ́ lè mọ̀ pé live la wà. Tẹ́ bá wo time, it's 5:45 a.m. As you can see on my wristwatch there, it is 5:45 a.m. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣì ń sùn, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń múra. Mọ́tò kan ló ti tanná síbẹ̀ yẹn, bí a kò paná mọ́tò ni, bí ó wà nínú mọ́tò tóun náà prepare láti jáde. Kódà àwọn ẹyẹ gan náà ti jáde. Wọ́n ní ojú ọ̀run tó fò, òun lọ̀rọ̀ ilé ayé. But the problem is, tó bá sì ń fi ọkàn sí pé Nàìjíríà máa ṣiṣẹ́ sórí gbogbo àwọn ilé tó ń rí, bó ṣe jẹ́ kó kọ́lé ní gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn, tó máa wá dá àwọn èèyàn síbẹ̀ tó ń ṣe animals, kò ń ṣe lọ àwọn face me I face you. Gbogbo ibi tó ń rí àwọn ilé tó ń wò yìí, these are sórí yàn kan tó appreciate the flag England sórí lókè ń bẹ̀ yẹn. So ìyẹn la ṣe ń sọ fún àwọn èèyàn pé Olóyè Ìgbòho ní ìlú tí kò bá ti sí security is a complete waste of time. Bàbá Akíntóyè ní ìlú tí kò bá ti sí ààbò. Now máa wo gbogbo mọ́tò yìí, oríṣiríṣi iṣẹ́, oríṣiríṣi àwọn engineer, post office, gbogbo mọ́tò tó ń wò yìí, olúkálukú ló ní iṣẹ́ tó fi ń ṣe láti fi support economy. Tílẹ̀ bá máa fi mọ́ nísìn, holiday ti wà, so there will be less pressure on the road. But èmi ń ṣe exercise tèmi lọ bí mo ṣe máa ń ṣe ní gbogbo different location tí màá kọ́ ṣeré lọ láti lọ ṣe exercise mi. Màá dẹ̀ tún ṣe kí ni, màá tún lọ wọ train. Kò wá sígbà tó jáde tí àyè gbọ́dọ̀ máa já. In tá à ń sọ gangan nìyẹn pé ìlú tí ò bá ti ní ààbò is a complete waste of time. Bó wùn yín kò kọ́lé sínú Lagos State, kò sí security ní Lagos State. Bó wùn ẹ́ kò kọ́lé sínú any part of the Yoruba land lẹ́nìí, you are likely to go through danger torí pé ààbò ò sí, and they've taken away our security, and that is why many of you today, ẹ lè gbé nígbé àlàáfíà. You are living in a complete dead zone. A dẹ̀ ń pariwo, à ń gbóhùn sókè, ṣe lẹ̀ ń sọ pé ẹnu wa ń rùn, ká gbẹnu dákẹ́. Ẹni ẹnu wa ń rùn, ká lọ ṣe kí ni, ká gbẹnu dákẹ́. Àwa wá ń wonder pé ṣé orí àwọn èèyàn wà òkè ṣá? Ìlú tí Fúlàní ń jíyàn gbé, tó ń gba ransom, ìlú tí Dangote àtàwọn BUA àtàwọn olówó tó ń pera àwọn olówó Nàìjíríà tó ti kidnap gbogbo yín directly and indirectly, pé ìlú yẹn kò work. Ẹ ṣe jẹ́ ká lo òkè mi bá dẹ̀ gbà bíbá gan wọlé pé ẹ ṣe jẹ́ ká wo ọ̀nà míì ká jọ fi gbé yẹ̀wò so that ká lè decide, do we truly want to remain one Nigeria? Since the one Nigeria bá ti work, ẹ ṣe jẹ́ ká wo àwọn options tó wà nílẹ̀, kí làwọn variables wa, Kí làwọn options wa? Má lọ dán lè wò ní Nàìjíríà o. Jẹ́ ẹgbẹ́ lọ nìyẹn o. Ìwà àtàwọn Fúlàní jọ wọn máa gbénu gbó ni o. Bá bí mummy ẹ̀dá àti daddy ẹ̀dá lọ dán wò, kó sọ pé ìwọ náà fi ṣe exercise bí Kóìkì ṣe ń ṣe ní London. Ọjí ẹgbẹ́ nìyẹn o. Ó di ẹrun àmúso, ó di bàbá nìyẹn, ó dẹ̀ ti di au revoir. So wàá máa tẹ̀lé footpath, kò yẹ nísìn. So footpath yẹn ló máa máa tẹ̀lé. Ó ti rí pé footpath àwọn kan náà ti rin irú ẹ̀ rí. So gbogbo eléyìí là ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá nílé, tẹ̀sán wá di ọ̀tá yín, táwa di enemy àwọn olóṣèlú tó yẹ pé irọ́ ti bàlámọ̀rí ọyé wọn jẹ́. Àwọn á sọ fún yín pé wọ́n máa build economy Nàìjíríà. Àwọn tí wọ́n tí build economy ilẹ̀ bàbá wọn ní location bíi tí wọ́n bí bàbá wọn sí, àwọn èèyàn lẹ wá ń dúró pé wọ́n náà máa build the economy Nàìjíríà. And you are listening to that nonsense, you are listening to that rubbish. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan sí, má dánrò eléyìí wò ó ní Nàìjíríà. Kò sí security Nàìjíríà o. So ìlú tó tẹ̀ sí internet services tí wọ́n lè pinpoint níbi tí mo wà báyìí, technology ti pinpoint location mi fún gbogbo security ìlú yìí, so that tó bá tẹ̀ di kàráǹgídá pé nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n lè trace níbo ló rìn sí, ládùúgbò wo ni, kí ló ṣẹlẹ̀. But Ọlọ́run ní jẹ́ káwa rírú ẹ̀. But ní Nàìjíríà, ẹ máa rírú ẹ̀ ni. Tó bá pe Ọlọ́run kan, òjò ti ń fún díẹ̀díẹ̀, ojú ọ̀run wá tó gbogbo ẹ̀ tó jẹ, ó tó mu. A dẹ̀ ń sọ fáwọn èèyàn wa pé kí ló ń pè ní self determination? Òun ni pé ká kọ́kọ́ lè gbé ayé tí àyàwó ní máa já lórí ilẹ̀ wa. Púpọ̀ nu yín nísìn tẹ́ lọ sílé, ẹ̀yin tẹ́ ń pera yín ní diaspora, tẹ́ ń support wọn, ẹ̀yin náà lè ṣerú nǹkan tí mò ń ṣe yìí. Tẹ́ bá wà Nàìjíríà, ẹ máa kó sójà dání ni, ẹ dẹ̀ máa kó ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá dání, torí pé kò sí ààbò fún níbi tó ń pè ní ìlú jágbajàgba, ìlú jógbojògbo, ìlú tí kò wá ní value kankan mọ́, kò respect ọmọdé, kò respect àgbàlagbà. Àwa ń struggle lọ́tún lọ́sì. A dẹ̀ ń sọ pé this is not how it is meant to be. But ṣe ni argument, I think we should go this way, argument àwọn tí wọ́n wá wà nílé dead zone yẹn, àwọn á máa sọ fún wa pé no, Nàìjíríà ṣì máa ṣiṣẹ́ o. Ẹ Jésù Kristi, Ànábì Muhammad, àgbẹ̀ ká máa lọ bẹ àwọn onílẹ̀. Àwọn onílẹ̀, àwọn onílẹ̀ ti bínú sí Nàìjíríà. Wọ́n ti bínú nítorí pé àwọn olóṣèlú ti fìyà jẹ àwọn tó nílẹ̀. Àwọn wo ló wà nílẹ̀? Àwọn ọmọ Yorùbá, àwa la nílẹ̀. Àwọn ọmọ ìran ọmọ aládé, àwa la nílẹ̀, àwa la nílẹ̀ yẹn. But apparently wọ́n ti gba Saturday lọ́wọ́ gbogbo wa, wọ́n gbé Sunday lé wa lọ́wọ́, wọ́n wá ní kájọ máa lọ manage ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé kò sí bá ṣe fẹ́ manage Nàìjíríà, it can't work, kò lè work. Ẹ ṣe wá jẹ́ ká kúrò ní Nàìjíríà so that ká lè ní a better future, ká lè ní a better opportunity, so that kí life wa kó lè wà meaningful, kí a lè mọ̀ pé àwa náà wá sáyé, torí pé kò sẹ́ni tó wá sáyé tó ní lọ. A kàn ń bẹ Ọlọ́run pé kó fún gbogbo wa lẹ́mìí gígùn àtàlàáfíà tá a máa fi gbé ilé ayé kó tó di pé a lọ. But ní táwọn sọ fún yín ní àwọn religious center ni pé no, má wáyé o, ọ̀run ni kó máa wá. Bígbà tó yẹ pé àtìrẹ́ni tó lọ sọ́run ọ̀hún tó padà dé, tó wá ń sọ tó ń ṣẹlẹ̀ fún wa níbẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ wálé ayé náà, ká save humanity, ká save life àwọn èèyàn wa. Ntí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho tó stand fún nìyẹn, ntí bàbá Akíntóyè dúró fún nìyẹn, ntí Yorùbá World Media, ntí Ìyá Jagun stand fún nìyẹn, ntí Chief Mamulẹ̀ Yorùbá ṣe ń pariwo pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí. Ṣé ẹ̀yin náà rí Kóìkì bó ṣe ń káàkiri tó ń fi bí London ṣe wọ̀nyí? Ìbọn òun la ti rí látẹ̀kọ́ yìí. Èèyàn mélòó lẹ rí pẹ̀lú mi nísìn? But nǹkan sọ ni pé Chief Máàmù wa ẹ̀ ó ní ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ Yorùbá nation. Ah, àwọn ẹlẹ́bọ ni o, àwọn ẹlẹ́bọ ni o, wọ́n fẹ́ gbé ìṣẹ̀ṣe wọlé Yorùbá o. Bí ìgbà tó jẹ́ pé ìṣẹ̀ṣe òun náà kọ́ ló ń pariwo lẹ́sìn. Ṣẹ́rí ìyẹn kan náà ló ń lọ yẹn nísìn pẹ̀lú ajẹ́. Ṣẹ́rí pé a ti di méjì. Òun náà ṣe kíni, ó ń take a walk. Bẹ́ẹ̀ mi ò ṣe bẹ̀rù lòun náà ṣe bẹ̀rù. You don't have to be scared. Why should you be scared? Kí ló fẹ́ máa bàyàn lẹ́rù? Bóun ẹ̀ o lè jókòó síbí, Kọ́ra máa gbatẹ́gùn bóun ẹ̀ o lè ṣẹ̀ṣẹ̀ sá tí wọ́n máa fi dọ̀sán nísìn, gbogbo bíbá máa busy. Bó wá ṣe rí ní every part of Yorùbá land, ní gbogbo UK, ní every part. UK dẹ̀ pín sọ́nà mẹ́rin. Ẹ máa sọ pé Northern Ireland, ẹ máa sọ pé Wales, bẹ́ẹ̀ lẹ máa sọ pé Scotland. Àwa ń sọ fáwọn tiwa pé this is the reasons tá a ṣe ń sọ pé no, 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 Yorùbá nation, no going back. Yorùbá nation, it is going to be the only solution to the problems that we are facing presently, and we must exit Nigeria. Hello, hello, Dougie Dougie. You want to go in my live broadcast? Good morning. How are you? Àwọn ọmọ yẹn nísìn, and this is the reason why táwa ṣe wá ń kígbe, tá a ṣe ń pariwo pé no, we can't continue like this. Eléyìí ń ṣe country mọ́. Country tí àyè bá ti ń já ẹ́, country tí life ẹ bá ti ń dàbí ìgbà tó yẹ pé ó wà under threat, ẹ́ ìyẹn ń ṣe country mọ́. You might as well just forget it. Let us now work together. Ẹ jẹ́ ká demand for our right. Right wa ni, kò sí pé yàn ń bá ẹnìkankan jà. It is our fundamental right to sọ pé a ṣe Nàìjíríà mọ́. Nigeria is a failed country and it will remain a failed country. There is no amount of ẹ lọ máa pray for Nigeria. If you like, pray from now to thy kingdom come. The country failed itself. The country failed everybody. And this is the reason why táwa ṣe sọ pé no, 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 no. Let's turn the camera around again. Mo ṣì ní some few more work to do. Is exercise. Bá a bá ti ń jẹ ẹ̀bà, tá à ń jẹ gbogbo oúnjẹ tá à ń jẹ yẹn, o gbọ́dọ̀ lọ máa burn ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Let's turn the camera around again. Gbogbo oúnjẹ tó lù ẹ́ ń jẹ yẹn, olú ẹ gbọ́dọ̀ máa lọ burn ẹ̀ so that kí ó lè jáde kúrò lára body. So, and moreover, energy tó wà lábẹ́ igi, medicinal ní gbogbo kinní. Àwa wọ́n gba Saturday lọ́wọ́ tiwa, wọ́n gbé Sunday lé wa lọ́wọ́. Ah, ẹ má tẹ̀lé bàbá Akíntóyè o. Hey, ẹ má tẹ̀lé olóyè Ìgbòho, irọ́ ló ń pa fún yín o, bla bla bla, blo blo blo. But yet your life continue to be very very miserable, miserable lives ní lọ tí gbogbo yín gbé. But àwọn tí wọ́n rí jẹ díẹ̀díẹ̀, àwọn tó rí mu díẹ̀díẹ̀, àwọn yẹn wọ́n wá ń tan gbogbo wa. Wọ́n wá ní ẹ má worry o, lórúkọ Jésù, Nàìjíríà máa padà sóògùn ẹ̀ ògòwò. Ṣẹ̀rí pé lẹ̀ tí mọ́, ṣẹ̀rí kọ́, ṣẹ̀rí pé láti inú ibi tá a ti jáde nísìn, ṣẹ̀rí pé gbà tá a padà sórí main road, ṣẹ̀rí pé gbogbo àwọn mọ́tò olúkàlùkù ti jáde, everybody, ẹni tó fẹ́ lọ ṣe exercise bíi tèmi báyìí, ẹni tó ń lọ síbi iṣẹ́, ẹni tó ní one or two things to do. But ìwọ nísìn tó bá ní kó lọ sí pápá láàárọ̀ ìbáyìí, ẹ ìwọ àtàwọn Fúlàní ẹjọ́ máa pàdé, torí pé wọ́n ti lé ambush, wọ́n ti lé ambush fún every one of us. Now, ẹ jẹ́ ká fọ̀rọ̀ Fúlàní sílẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa èyí tí bàbá Akíntóyè ní ká máa mẹ́nu lé, the judicial system. Can you say categorically that the judicial system ní Nàìjíríà lẹ́nìí, it is going to work? And for how long are we going to remain living in denial? We know that the judicial system has failed. Kódà ó ti collapse, kódà ó ti gbé wa padà sí more than the amalgamation fúnra rẹ̀, torí pé ìlú tí kò bá ti lófin ẹ́, tó jẹ́ pé òfin yẹn ó wà one sided, òfin yẹn ojú kan ló wà, kò kárí káàkiri, òfin yẹn ó kọ̀ bá àwọn tálíkà, kò wá mú olówó. Bólówó bá ṣẹ̀ ní Nàìjíríà lẹ́nìí, wá escape. Ọ̀pọ̀lọpọ̀ owó tí wọ́n ní wọ́n ń jí ní Nàìjíríà, majority yín ò lè ríru owó yẹn. Kódà ìwọ tó ń gbọ́ mi àtẹni tó gbọ́ mi, majority yín ẹ̀ tẹ̀lé ever tẹ́ máa fi kú níran yín padà sí irú àwọn owó bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká lo Yahaya Bello, ìyẹn ló dàbí ìgbà tó yẹ pé ó wà very very current pẹ̀lú ọ̀rọ̀ máa jí owó. Yahaya Bello wá jí owó government. Àwọn ọmọ Kogi kan tó wá ń support ẹ̀, wọ́n náà nǹkan ló máa kọ́kọ́ ṣerú ẹ̀. Wọ́n ní ṣèbí Fáṣọlá náà ń jí owó, ṣèbí Ambode náà jí owó, ṣèbí gbogbo wọn ló ń jí owó. Now, owó tó ní kó fi tọ́jú Kogi State, Yahaya Bello wá mọ̀ pé òun ti ń lọ, because ó mọ̀ pé tenure òun ó ti expire. Inú ibi tá a ti jáde lẹ́ǹkan lélẹ́yìí o, òun náà ló sì lọ báyìí o. So different point and different entry ló wà. Yahaya Bello wá mọ̀ pé owó yẹn ń kọ́ o, owó tó jẹ́ kí wọ́n dá padà sínú state láti fi ṣe development, láti fi ṣe ìtọ́jú fẹ̀yìn ọmọ Kogi State àtàwa tí a bá ń gbé níbẹ̀. Ó wá mú owó yẹn, ó ṣẹ́ sí dọ́là, ó wá sọ fún school kan tó ń pè ní American school. Àwọn yẹn náà, mo sọ fún yín pé bí wọ́n ṣe ń fi wá jalè pé wá kàwé l'abroad, business center ni. Anybody tó bá wá kàwé ní abroad, ẹ sọ pé mi mo sọ bẹ́ẹ̀, mo ò ní kẹ́ má wá o, tó bá lè fund ẹ̀. But tó bá dé bí ìbàdí tó wá ń sunkún, ẹ Kóìkì, ẹ gbà wá o, àròwó school san o, ẹ ṣàánú wa o, talẹ́mọ̀ tó máa yá kò sẹ́ wọ́n yáyàn lówó ní London bí alá Amẹ́ríkà ṣá o. Ó dà pé àwọn ará Amẹ́ríkà, ó dà pé yìí máa ń ṣàánú dáadáa. Àwọn ará London ò ní ṣàánú ẹ, because wọ́n expect pé ó jẹ́ kí o ní owó lọ́wọ́ láti wá fi fund education ẹ. Kò ń ṣe pé nígbà tó bá ṣẹ̀ dé London, àwọn kan ló ń gbé ní ìbàyìí nísìn ẹ, àmọ́ tó fi báyìí ṣe different reasons. À ń sọ nípa Crown Estate, ó lè jẹ́ lára àwọn Crown Estate king lélẹ̀, wàá máa gba revenue lórí ẹ̀. Bọ̀ lọ́dọ̀ tiwa, ẹgbẹ́ Ọ̀ṣun Òṣogbo, ẹgbẹ́lé àwọn ẹ̀yà kejì lọ́wọ́ ní kó máa bá wa manage ẹ̀. Ó wá ní òun fẹ́ confirm, òun fẹ́ transform. Mo lè ka comment o. So focus on the road, and because these are like, they are not the normal road, so lẹ́ẹ̀kọ̀ọ̀kan ọ̀nà ẹ̀ máa tiny, so then o gbọ́dọ̀ fún ìyẹn. Mo ṣe gbé, mo ṣe wọ nǹkan tó wà transparent, so that mọ́tò tó ń bọ̀ lẹ́yìn kó lè mọ̀ pé èèyàn ló ń rìn lọ yẹn. So ẹ̀hẹ́n, ajá kan ó ti gbọ́rùn èèyàn, ajá ló ń dún yẹn nísìn. Ẹ̀hẹ́n, ó wà sensitive, so ajá tó ń dún sensitive ni, ó mọ̀ pé ta lẹni tó ń lọ ìkí ló ń wá kiri. Ìṣẹ́rí ó wà nù bẹ̀yẹn tó ń dún, tó ń dún, wó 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 wó, má sùn mọ́ bí o, dog wà nínú ilé yìí o. Now, bá ṣe ń sọ lọ lórí Yahaya Bello, Yahaya Bello now took the money that is meant for everybody and decided to pay the children's school fees in dollars, in dollars, to an American school operating in Abuja. Why would an American school be accepting dollar inside Nigeria? Are we using dollar as our currency? And we say we have a government that they tell you we don't have a government. Can I set up a school in this country and tell every Nigerians arriving that you are going to be paying me in naira? Ẹ̀gbọ́n kan tí mo sọ o. Is it possible for Koiki Media to set up a college, set up a whatever educational institution in this country, and then ask everybody to pay naira because that is our mode of payment? And then I will then be paying tax to the country the way I want. Everybody knows that that is not how it is done. But because we are all living in denial, irọ́ wọ́n ti fi bá tiwa jẹ́. We live in denial. We are fake people. Everybody knows that the country failed every single one of us. But yet, we are saying to ourselves, "It go better, oh, it go better. It go better," as on our parents become very hold on us. We could not look after them, neither could we treat them properly. So we now have to rely on donations from all method, either online, friends, network. If somebody get kidney problem now, they will take that person to the Twitter and they will start trending it. "Hey, we need to raise 4.5 million. Can Nigerians that are good, we know we are good people. It's just our politician. We Igbo, Yoruba, we are lovely people." They will start donating money.
As if the person that is asking for kidney problem, what about those that doesn't have access to the same method? Why not let us pull out of this messed up country and now set up an proper independent country that will recognize everybody in their different region? Then we can have proper, proper, proper medical facilities as it is done in Europe, just as it's done even in some Asian country. But it is only in Nigeria we just want to be coming out. Ìyẹn lẹ ṣe máa ń dáwọ́ àìsàn. Àwa bá béèrè owó, ẹ ní fún wa. Ẹ ní no, we don't give money to media. We give money to people wey sick because they are the priority. But the media tó ń pariwo pé the media can then tell as many people that the reason why you are coming online to ask for money is because there are some criminals among us. There are some criminals within the politics that does not want the best for us. So I have done a lot of work already, and I'm still working until I get to where I will then be connecting my way back to my next location. But for now, I can feel as many sweat coming out of me, and I think I'll be needing some cool shower. Ṣé ẹ rí, àwọn ẹṣin nìyẹn, ẹṣin òróǹbó, you can see them there. They are not toy o, they are real people, they are real animals o. You can see them under the tree there. So, but one thing is, if anybody is telling you lies within Nigeria, especially outside Nigeria, eh? If you believe any nonsense analyst, any nonsense economics, any nonsense jagbajantis diaspora telling you that Nigeria will be better, just tell them to relocate back to Nigeria. Let them come and live with you. Let them relocate back and come and stay in Nigeria so that kẹjọ máa gbé, so that maybe tó bá gbé Nigeria for 2 years, bóyá orí wọn á pé for deceiving many of you that you should go and vote. You have now voted for Tinubu. You are now trying to protest. Like I said yesterday in my broadcast, it is entirely up to you whatever you guys want to do. But end bad governance is not the problem that we need right now. We need end Nigeria. That should be the trending hashtag. Let everybody go their separate ways so that we can identify all the criminals within each of those people that they call tribes, because we are not tribes. Àmọ́ ra wa rí, àmọ́ Igbo rí, àmọ́ Hausa rí. Mo gbọ́ easy, mo gbọ́ Igbo, mo gbọ́ Hausa, èmi ò ń ṣe Adeleke. Adeleke ló gbọ́ Igbo, ó dẹ̀ ti ta Ọ̀ṣun Òṣogbo fáwọn ọmọ Igbo. Oh my God, what an interesting time to be alive. Eh? Adeleke, Igbo blood wà lára ẹ̀. Akérédolú, Igbo blood wà lára ẹ̀. So at the end of the day, ẹ rí nǹkan tí àwọn state méjèèjì yẹn, ẹ rí nǹkan tó ti fojú ẹ̀yin ọmọ Yorùbá rí. So àtẹ̀tí rí the same thing l'Ógùn State. But right now, Ọ̀ṣun Òṣogbo is no longer in the hands of Yoruba people. They've sold Ọ̀ṣun Òṣogbo, so nobody has access to Ọ̀ṣun Òṣogbo anymore. So before you can go to Ọ̀ṣun Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo is coming up on the 29th. You better go and ask Chibututu if you have the right. Because tó bá lọ síbẹ̀, tó lọ cover Ọ̀ṣun Òṣogbo, Chibututu can sue you to court o, because Ọ̀ṣun Òṣogbo now has been trademarked. So that's how far we can go this morning. I wish you good morning wherever you are. You can do the same thing, but don't try very close to our forest, because those forests is no longer safe. Those forests is an ambush. You can see this is different. Don't try this in Nigeria. Ẹ bá mi screen record it bíbáyìí. Don't try this in Nigeria, that you're gonna take a walk from somewhere in Ijebu-Ode where there's so much ritualist. Wọ́n fi ẹ́ ṣẹ́ṣó nìyẹn. Because Ogun State, like I always say, ibẹ̀ làwọn tó ń ṣe ritualist pọ̀ sí. Wọ́n dẹ̀ náà àwọn ọmọ Igbo náà ń ṣe drugs ní gbogbo Ogun State. That's intelligence coming to us. So we are dealing with multiple phase of problems. Bá ṣe ń deal pẹ̀lú àwọn tó ń ṣe drugs, à ń deal pẹ̀lú àwọn ritualists, à ń deal pẹ̀lú Fúlàní, à ń deal pẹ̀lú Haúsá, because most of the food they are bringing from the north, they are already compromised. Be careful with the GMOs. There are many food in Nigeria right now that has already been infiltrated by so many of these criminals Globalists that wants to kill as many of their family. Wọ́n ní rí àwa pa o, but let us also wake up from our slumber, from our sleep. Mo kí gbogbo wa. Shout out to my beautiful wives. Shout out to my mother, my children. Shout out to Professor Akintoye, Olóyè Ìgbòho. Ibikíbi tó bá ń lọ, mo dúró tiẹ̀ dáadáa. Tó bá sọ pé ibi ìbàní ká gbà, ibẹ̀ náà la máa gbà. Wá bẹ́ẹ̀ bí wọ́n da ìwọ lọ fẹ́ àyà síta bí Olóyè Ìgbòho. So tó bá lọ fàyà síta, ẹ ò fàyà gba anything nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ dúró ti olóyè, ẹ jẹ́ ká túbọ̀ dúró tì í. Mo ní tí kò bá ti sí actor mọ́ nínú movie, the movie will come to an end. Let us protect him. Let us support him financially. Let us support him morally, and let us continue to pray that God wisdom will protect him. Is Ìgbòho Olódùmarè, bí bàbá wa kan ṣe sọ, Ìgbòho òòṣà, Ìgbòho ìmọ́lẹ̀ Yorùbá, the number one. Tá a bá tún náà ní number one ní ẹ kí number one yẹn jáde. And like I always say, not to bring anybody down, we have so many powerful people in Yoruba land, but they are not bringing their faces out. So we will continue only to speak about Igboho because òun ló forí lakú fún gbogbo wa lénìí. He would have been killed on the 1st of July by a Fulani bastard tó ń pè ní olórí burúkú Buhari àti Yemi Ọ̀ṣínbàjò and so many of them that compromised, that thought that by killing Igboho, it will be in the interest of people that we will have peace. Since Buhari ti lọ nísìn, à ní peace. Since Igboho has been pushed out of Yoruba land, ẹ ní peace, and ẹ dẹ̀ ní rí peace until tá a bá lọ bẹ àwọn irúnmọlẹ̀ kó bá wa apologize for making Igboho to go through everything is going through right now. And that is why àwọn aláṣọ funfun, they will continue to walk around tọ́nà àwọn fi ṣe anniversary. Sọ̀rọ̀ anniversary ló kàn wá, bàbá aláṣọ funfun? Ṣé ọ̀rọ̀ anniversary ló kàn lẹ̀ Yorùbá lẹ́nìí? They know that. Ṣé a wà nínú danger? Wọ́n náà wọ́n fi ṣe anniversary. I wish you all the best. As I say, this is how far we can go this morning. My name is Olami Koiki. Enjoy the rest of the day. Koiki Media, bringing the world closer to your doorstep. Bye for now.